Pé èmi kì í rí àṣà ìlú kan fín, mi dẹ́ kí n ṣe ẹ̀yìn fìtínà èèyàn bí ní wàhálà. So àkọ́kọ́ náà, èmi ń ṣe oníṣẹ̀ṣe, mùsùlùmí ni mí. Tí n sì ṣe mùsùlùmí lásán, ẹni tí Ọlọ́run bá tó tún fi ìmọ̀ ẹ̀sìn yé ni. So graduate Al-Hikmah ni mí, tí ó sì já sí wípé ní bàbá mi ṣe ṣaláìsí ní ọ̀sẹ̀ tá a wáyé ni. Bàbá mi tá à ń sọ gan ní pàtó, ìmáàmù àgbà ni wọ́n, tí wọ́n parí ní Ummul Qura ní 1983. So mò ń try láti sọ àwọn ọ̀rọ̀ yìí láti fi jẹ́ kẹ́ máa ròyìn tí mo jẹ́ pé àwọn ìṣe ń wà láwọn yìí ń ṣe ń jàgídíjàgà. Mi dẹ́ ṣe ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ ìlú Ọ̀ṣun ni mí, àmọ́ Ìlọrin làwọn bàbá bàbá tí wàá fi ṣe ibùgbé. Gbogbo àṣà àti ìṣe Ìlọrin làwa ń ṣe, tó fi mọ́ ẹ̀sìn náà bákan náà. Ẹ̀sìn kan tó sì wà ńlọrin, àtàṣà wọn àti ìṣe wọn kò ju Ìsìlámù náà lọ. So èmi ò mọ̀ pa báyìí ń ṣe l'Ógbómọ̀ṣọ́. Mo wá lọ ṣètò ìsìnkú bàbá mi ní ìjọ Wednesday. Ó dá tó alẹ́ ká tó pè mí gan kí n tó ríbi débẹ̀, àárọ̀ Thursday ni, tí gbogbo àwọn ayé tán sábà kírun sí wọn là. So ń gbọ́ wá di ní àná, torí mi rí ìmúra kankan ṣe, máa ní kí n padà wálé o, kí n wá ṣe ìmúra. So mo wá gba Ọ̀ṣun State, mo gba ìlú Fán Ìlógbò bọ́ sí Ìlàjú ẹ̀ oko wá sÓgbómọ̀ṣọ́. Ètò kí n máa gbà lọ sí Ìlọrin láti lọ ṣe àwọn ètò tó yẹ kí n ṣe nílé. So along the way ni mo gbanú ìgboro Ògbómọ̀ṣọ́ kọjá nígbà tí wọ́n já mi ní ìsàlẹ̀ ọ̀rá gádà. So ibẹ̀ náà ọlọ́kọ̀ já mi sí. So mo wá gbọ́kadà láti ibẹ̀, láti junction náà mo ti gbọ́kadà. Ọ̀kadà yẹn wá gbé mi gba mọ́sálásí ọjà Agbó. So bá a ṣe ń kọjá mọ́sálásí ọjà Agbó, bí ọjà Agbó yẹn, bá a ṣe ń kọjá ká máa da free lọ sàlẹ̀ yẹn báyìí ni àbádá àwọn elégungun yẹn. Mi ò sì mọ kankan, a sì bára láàrin wọn nù. Wọ́n ní ṣífìlà ṣífìlà, wọ́n tàn sí na ìdá wa nù. Ìdá tó náà wọ́n tàn sí dédé orí mi ni. Ó sọ pé àtìgbà yẹn báyìí mi ì ṣe get ara mi. Orí ẹ̀ ń fọ́ mi gan, ó ṣe mí léṣe lórí. Bí irun mi ṣe kún tó, mò ń feel rẹ̀ tí ń ta mí gan. Ọlọ́kadà yẹn gan ló tún sáré fọwọ́ gba idà yẹn níbi tó fẹ́ fi mi ṣe ní mí léṣe dé. Ọlọ́kadà yẹn náà ṣe léṣe lọ́wọ́. Lẹ́yìn ìgbà yẹn, tún fọ́ mi létí bí ẹ̀ẹ̀mejì. Bí ọlọ́kadà yẹn tó wá move, ó wá tún domi sí wàhálà. So ó jẹ́ àwọn nǹkan tí mo rí l'Ógbómọ̀ṣọ́ lánàá.
Ṣùgbọ́n bí tọ́rọ̀ náà dé dúró báyìí ní ìsìn, tọ́rọ̀ náà dé dúró báyìí ní ìsìn, ojúlówó ọmọ Yorùbá àti àáfàá yìí àtàwọn tó jẹ́ ọmọ ìyá wa mùsùlùmí àti fẹ́ gbégbèsè, àti fẹ́ fi ọwọ́ òfin àti fẹ́ fi tọ̀. Ẹ bá ní sọ fún eégún lọ́ba níkà tó sì fìlà lórí àwọn mùsùlùmí kó múra, kó tètè pe agbẹjọ́rò rẹ̀, kó tara kán, ká máa kó máa múra ilé ẹjọ́ lẹ̀, torí pé ilé tí wọ́n ṣe fún àáfàá yìí, a ní fojú fò, a sì ní mójú kúrò ńbẹ̀, kó lè bá a jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó bá jẹ́ kàràǹbà ní yòókù náà tí wọ́n mọ̀ pé tí wọ́n wọn ò bìkítà ìjọmọnìyàn níbi ẹ̀sìn wọn àbí ọdún tí wọ́n bá ń ṣe. Kò jù báyìí lọ.